Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ.
Ẹ gbà mí bí mo ṣe rí bẹ́ẹ̀ lálẹ́ yìí. Ara ìlú burúkú, ìlú ìyà, ìlú òfò, ìlú àdánù tí Yorùbá lajú tá a dédé bára wa nínú ẹ̀ náà ni. There is nothing like a confusion. We are standing for the Yoruba nation. That is the only way out. Confusion níbo? Níbo ni confusion ti ń bọ̀? Bàbá Akíntóyè ò confuse, Olóyè Ìgbòho ò confuse, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò confuse, àwọn àgbàre, the leader in YSDM, they are not confused. Jẹ́ mọ̀ pé mo pariwo, mo ní tí we need revolution in YSDM, torí pé YSDM ò tí ì kú. That is why we are shouting revolution, revolution in YSDM. Ṣùgbọ́n ohun tó bá ti kú, revolution ò lè work. Nàìjíríà ti kú. There is nothing like a revolution anymore. We stand for the Yoruba nation. Tẹ́nìyàn kan bá lóun confuse, kó confuse sápò ara ẹ̀, kó confuse sápò ara ẹ̀. The only thing that Yoruba want now is our freedom. Ohun tó ṣẹlẹ̀ ti fi hàn, orílẹ̀-èdè mẹ́ta náà fi tipátipá so papọ̀. Bí wọ́n bá ń pa ní tẹ̀tẹ́lẹ̀, táwọn kan ń bi wá lẹ́rẹ̀ pé ṣó ṣojú wa. Tá a bá sọ̀rọ̀ amalgamation 1914, tá a bá ní ṣó ṣojú wa, ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ eléyìí ṣojú wa. Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ dòmìnira. We don't want any amalgamation at all. Ohun tá a dúró lórí, tọmọ Yorùbá dúró fún náà ní Yorùbá nation. A fẹ́ gba ìkólọ wa padà. We are not a Nigeria. There is nothing like a confusion in anywhere. There is nothing like a confusion anywhere. Bí mo ṣe ń sọ lọ, revolution tí Sowore gbé dání, he want to become a president. He said that he did not believe in the system of Nigeria, but that system that said you did not believe in it, you are content under that system. Ẹ má jà tara wa mọ́. Revolution yàtọ̀ sí freedom. Revolution ò lè fún wa ní freedom. Yorùbás, in time like this, we don't need the revolution, we need freedom. That is why we did not confuse. Onímọ̀ fi sọ pé media tó bá ṣe mọ̀nàmọ́ná, ẹ gbà ní blocking, ẹ delete ẹ, ẹ unfollow ẹ. Media tó bá ti gbé àbòsí wọnú ìrìn àjò yìí, ẹ delete ẹ, ẹ unfollow ẹ. Nothing concerned about revolution. What we stand for is our freedom. We want to say bye bye to Nigeria, dead country. Ìrìn àjò mi lẹ́nìí, I have opportunity to speak with army officers tó ń bẹ̀bẹ̀ fún owó. "Ọ̀gá, wetin you bring come?" Mo ní, "Ọ̀gá, you see this country?" Ó ní make kúkú dabaru everything, make everybody dey go in father's house. The army officer know that Nigeria is not one. The army officer know that Nigeria is dead. Mo máa ní, "Sir, Ọ̀gá sir, but you know the armed robbers. The armed robber will now send you out. They will give you gun and bullet to go and shoot the civilian that not even anything. You are the one that covered the armed robbers. The armed robbers. Tẹ́ ẹ bá rí figure owó tó ti pín láàrin ara wọn. Kí Nàìjíríà máa pa trillion in a day, in a month. Kí Nàìjíríà ní 31 trillion, Nàìjíríà ò lè settle. Nàìjíríà ò lè tòrò. Because the foundation of Nigeria is corrupt. The foundation of Nigeria is totally corrupt. 419. Fraud. So we don't need revolution. And there's nothing like a confusion in Yorùbá. So Yorùbá wípé ẹni péréte ní í ṣèlú. Yorùbá lọ́dọ̀dẹ sọ pé iní tere èjì tere lọ́jà fi ń kún. Ẹ má fi ọ̀rọ̀ ẹnu lé àwọn ọmọ Yorùbá sẹ́yìn. Ẹ̀yin ni ká má fi ọ̀rọ̀ ẹnu yín fa confusion. Tẹ́ ẹ bá dẹ̀ fi ọ̀rọ̀ ẹnu yín tẹ́ fi wẹ́ gbé confusion wọlé, àwọn tó jẹ́ ọmọ ọkọ tó mọ rírì tó pè ní òmìnira tòótọ́, they will not allow it to happen. We don't need revolution in this time around. Ohun tí ò bá tí ì kú lènìyàn máa ń ṣe revolution lé lórí pé àtúntò. Mo pariwo, YSM still exist. We need revolution, and thank God revolution yẹn ti ń lọ lọ́wọ́, torí pé kò tí ì kú. Ohun tó bá ti kú, wọn à lè ṣe revolution lé lórí mọ́. Ohun tó bá ti kú, restructuring ò lè ṣeé ṣe ń bẹ̀ mọ́. Nàìjíríà ti kú now, everybody mọ̀. Nàìjíríà control two flag now lọ́wọ́lọ́wọ́. Flag tẹ́ ẹ pé ní flag Russia is not a flag of, is not a Russia flag. Títí wọn náà gbé síta yẹ, ṣùgbọ́n tọ́mọ Yorùbá bá mú flag títí ẹ̀ dání, wọn àkóbò tiwọn. We are not confused o. Bàbá kan bá mi sọ̀rọ̀ sí àná ni, ó ní nínú kúkú, nínú yíyè, lẹ́yìn ọmọ Adéyẹmọ ìkan máa jẹ́ títí òun bẹ́ẹ̀. Mo ní bàbá ẹ máa yè ní ẹ̀ ní kú. Ó ní nínú Yorùbá Nation tá a gbé dání o, nínú kúkú, nínú yíyè, òun ti rí ẹni tó máa buyẹ̀ pẹ̀lú òun lórí. Mo ní bàbá ẹ̀ ní kú. There is nothing like a confusion. We did not confuse. Orílẹ̀-èdè wa la fẹ́. In time like this, the Yorùbá must say bye bye to Nigeria. Majority ẹ̀yin èmi lọ́kàn, ojú yín ti já, ojú bàbá yín gan ń já lọ́wọ́, kò lè sọ́ta ni. Ọmọ olódò yín, ojú ẹ̀ ń já lọ́wọ́, kò lè sọ́ta ni. So we don't need revolution. Revolution will work. Ẹ gbàgbé nípa revolution. We are not the Yoruba nation and Sowore revolution is not the same thing. No, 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 no. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. So bàbá mi, mi mọ bí tẹ́ ti gbọ́ confusion o. Tẹ́ ló ó domi tútù sọ́kàn yín. Ẹ má jẹ́ ó domi tútù sọ́kàn yín. Ṣé ẹnu bàbá lẹ ti gbọ́ ni? Tí bàbá bá fẹ́ sọ̀rọ̀, àwọn YSM á ti organize ẹ̀, àwọn Yorùbá Nation á ti gbé síta. Tólóyè bá fẹ́ sọ̀rọ̀, ẹ ti gbọ́ lẹ́nu Koiki Media, the Yorùbá World Media á ti gbé síta. So there's nothing like a confusion in Yorùbá Nation race. A ó délé dandan, a ó délé, a ó délé dandan, a ó délé, a ó délé dandan, a ó délé, a ó délé dandan, a ó délé nípa oore ọ̀fẹ́ Olùgbàlà, a ó délé dandan. Yorùbá máa dúró, orílẹ̀-èdè Yorùbá máa dúró. We say bye bye to the Nigeria, ìlú mujẹmujẹ, ìlú apààyàn, ìlú apanilẹ́kúnjayé. Àmì yẹn ni they are four in number in that checkpoint. Wọ́n ní, "Sir, we are tired for this country." Mo ní, you see, you are the one that protect the armed robbers.
Those people that ó ní ìkànnì wọn ní na all of us get fault. Mo ní na all of us get fault. Na 930 I dey buy fuel. Ṣé na me cause am? I no, Nigeria no dey spend dollar. Na dollar dey dictate for us. Na me cause am? As I dey with you, I no get 5,000 naira in my account. Na me cause am, sir? You know those people cause am. But if the citizen want to say something, they will now order you, obey before complain. And that is they hammer you too. They hammer your family. Why you cannot join the civilian? Make we join hand together and pursue all of them away. The armed robber, the senators, the rep, the governor, the ministers, and the president. They are using you to protect their life, and they are killing us small small. Mo ní ọ̀gá, mo sọ lójú social ni, mo ní ọ̀gá, the only way out, the only thing that can solve the problem on the ground, let the Yoruba go, let the Hausa go, let the Igbo go. Ìkan nínú wọn ní yes, I no dey talk am, I no dey talk am. Mo ní you know the reason? If Nigeria dey make billions, billions, trillion in every day, they will not we will not have joy. Ìkan nínú wọn ní kí ló dé? Mo ní because we are not one. They force us together. There is nothing like agreement. We are not one. If not be broken wey we dey spoke now, if you speak your own language, I no hear. If I speak my own, you no hear. Only na yes. And we dey call ourselves one country. Our culture dey different. We are not one. Our food is not the way, is not one. It's not the same. Why are we deceiving ourselves? Only Oga, you spoke well, you spoke well. That is the final solution. Ó ń rúgbó bọ̀ sẹ́. Let us join hand together, the Yorubas, and say no to Nigeria. Ẹ̀yin náà wẹnu lẹ̀ wẹnu ọkọ̀. Gbogbo àyín ọlọ́ba lọ́ba tẹ́ lọ sábùjá. Àwa ò ní ṣépè fún yín, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá máa mú gbogbo yín. Ní ìkóríta tí gbogbo ọmọ Yorùbá wà yìí. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń dọ́gbọ́n fi Yorùbá gba brown envelope, ilẹ̀ Yorùbá máa mú gbogbo yín. Wọ́n ti ní a má ṣépè fún yín, a ní ṣépè fún yín, ṣùgbọ́n à ń jẹ́ ká ẹ mọ̀ ní pé bẹ́yìn bá ń ṣe é, táwọn ò bá rí ẹni tó ṣẹ̀dá wa, tó gbìn ìran Yorùbá sórí ilẹ̀ tá a wà yìí, ó rí yín. We stand for the Yorùbá o, no going back. That is the only solution. That is the only solution, only solution. Revolution kọ, ìgbà revolution ti kọjá nígbà tójú àwọn ènìyàn tí ì là. Nígbà tó bàbá yẹn sọ fún mi lẹ́nìí, ó ní majority àwọn tá à ń wò yẹ tó ń ṣe rally, ó ní they are Hausas, not Fulanis, tí àwọn náà ti táyà pẹ̀lú Fulanis. Mo ní sà, àti Fulani o àti Hausa o, nothing concern me about their life. What I know, what concern me most is my region, my Yoruba people, that they must say bye bye to Nigeria. Nigeria ti kú. Tábàdé ń gbé ní orílẹ̀-èdè tó ti kú, a jẹ́ pé gbogbo wa ò kú ni wá nígbà tá a wà láàyè. So there's nothing like a confusion. Confusion kẹ̀, níbo ló ti wá? Níbo ló ti wá? Èé, nígbà tí bàbá Akíntóyè dúró digbí, tí bàbá ò yẹsẹ̀, confusion kẹ̀, níbo ló ti wá? Nígbà tó lóyè Ìgbòho sọ wípé, ó sọ fún ọlọ́pàá yẹn pé àwọn ọmọ yẹn, èmi tí nǹkan bá ṣe wọ́n lẹ́kìtì, èmi ló ṣe. Nígbà tó gbọ́ ọmọ yẹn síta, mo ní kábíyèsí, ẹ máa ṣe sá. Ó ní bàbá Èkìtì, tójú bá ti tì yín, ojú ti èmi náà ni. Olóyè ò padà, ó dúró digbí pé ìran mi ò gbẹ́dọ̀ kúkú ẹlẹ́yà mọ́. Yes, ohun tí Ìgbòho sọ ní 2021, Tí Buhari ní ká lọ fi pa, òun kọ́ ló ṣẹlẹ̀ yìí? Ṣé òun kọ́ ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Ṣé irú àsìkò yìí làwa ní confusion wà? No, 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 no. There is nothing like a confusion. There is nothing like a confusion. We must break Nigeria. Let Yoruba go. We are not belong to Nigeria anymore at all. We did not belong to Nigeria. There is nothing like a confusion. Ẹni bá ní òun confuse, kó gbé confusion, kó gbé lọlé bàbá ẹ o, kó gbé lọlé bàbá ẹ. Orílẹ̀-èdè wa, ó máa dúró. Bẹ́ẹ̀ ni bàbá yẹn sọ̀rọ̀ débi kan, ó ní kì í ṣòrìjọ́ tá a bá bí ọmọ, kì í ṣòòjọ́ tá a bá bí ọmọ lọmọ máa ń dìde rìn. Ó la ìyá ẹ̀ àkọ́kọ́ máa kọ́ bó ṣe ń jókòó. Tó bá ti lè ń jókòó yẹ akọ, òun náà máa kọ́ bó ṣe ń fìdíwọ́. Ó ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ láàárín pé ọmọ bẹ̀rẹ̀ sí ń rá. Nínú rírá yẹn, ọjọ́ kan lọmọ máa dìde fù tó máa bẹ̀rẹ̀ sí rìn. Ó ní orílẹ̀-èdè Yorùbá máa dúró. Mi ò fẹ́ dárúkọ ìlú yẹn ní ọ̀nà mẹ́ta ni mo ti pàdé àwọn àmì yẹn lọ́nà. Tẹ́ bá rí ojú wọn, ẹ̀ mọ̀ pé òṣì, òṣì, ìyà, ìpọ́njú ó ń sọ̀rọ̀ jáde nínú ayé wọn. Nàìjíríà ti kú. Ohun tí ò bá tí ì kú lènìyàn lè máa pariwo revolution. So there is nothing like a confusion. Ẹ̀yin tèmi, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, most ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ wà nílé, ìyàtọ̀ wà láàrin revolution àti freedom o. Revolution cannot give us our nation. Revolution, we will still under Nigeria. Revolution will still give Fulani authority over the Yorubas. Bóyá lẹ́ẹ̀mọ̀, ṣàṣà ìlú ni wọn kò sílùú náà ní ilẹ̀ Yorùbá tí Fúlàní ò ti wà mẹ́. Kò sí. Tẹ́ bá ń pariwo revolution, ẹ má bá mi like, ẹ má bá mi love ẹ. Tẹ́ bá ń pariwo revolution, a sì máa jẹ́ ọmọ ìjọ, a sì máa jọ jẹ́ ọmọ Nàìjíríà ni. Fake ọmọ Nàìjíríà tán ń pè wá, fake ọmọ Nàìjíríà tán ń pè wá, àwọn ló ní Nàìjíríà o, but wọ́n á dọ́gbọ́n kán lè bígbà tẹ́nìyàn bá ń tàn yàn jayé, wọ́n ń pè wá lọ́mọ Nàìjíríà. That is what the revolution will give it to us. But Yorùbá nation, tá a bá gborílẹ̀-èdè wa, tí Fúlàní bá fẹ́ wá sọ̀dọ̀ wa wá ṣiṣẹ́ o, á gbàwé wọlé ni. Á ti mọ̀ pé àlejò lòun ní ilẹ̀ Yorùbá. Òfin wa ó dẹ̀ máa tẹ̀lé. Àjọ mọ̀ pé òkè ọmọ ìlú ṣe kátó kání kátó gbọ́ná pera wọn. Me and you, we are Yorùbás. Tó bá kọjá àyè ẹ̀, òfin wa máa dè mọ́lẹ̀. Tá a bá gba orílẹ̀-èdè wa, the Fulani will not be 100% dominate the Yoruba land. No, ó yàtọ̀ síra wọn. The Yoruba need total freedom. Enough is enough. Yorùbá wípé alùbàtà ìdání, ẹ má jẹ́ ká parọ́ tẹ̀ wá mọ́. We the Yorùbá, we did not confuse. Kò sí confusion láàrin wa. Àwọn olórí wa ò, àwọn tó gbé revolution dání, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe ń sọ, àwọn tó gbé revolution dání, we did not condemn them, but what we believe, we know that èyẹ gan ló máa ṣọmọ Yorùbá láǹfààní jù. Ní ìgbà kan lẹ́kìtì wa yìí, àwọn bàbá wa tó jẹ́ onídírẹ́fà ń gbà yẹn lọ́tọ́ máa ń ná Ìbàdàn sí Èkó, sí Ògbómọ̀ṣọ́, sí Abẹ́òkúta. Irú time náà ṣe máa gbéra tá máa load ẹrù torútorú náà máa rìn. Ṣùgbọ́n lóde òní, irú ẹ̀ ò ṣeé ṣe mọ́. Ẹ wá láwa confuse nígbà tá à ń ṣe amukun mẹ́kọ̀ọ́, tá à ń ṣe dédé rìn tí ò mọ tó kàn nínú ayé ẹ̀. Àní tá a fẹ́ lórílẹ̀‐èdè wa.
Ohun tí àwa dúró lé lórí òun ní orílẹ̀-èdè wa. Tẹ́ bá rí figure táwọn gómìnà yẹn ti gbà, tàwọn senator là ń rí pé wọ́n gba mọ́tò ₦150 million, wọ́n gba salary 35 million. Tẹ́ bá wo owó táwọn àwọn sẹ́ni àwọn gómìnà ti gbà, nothing show for it. Kò sí nǹkan kan tó bá dé, and I don't blame them. That is the culture of Nigeria. I don't blame the governor. That is the culture of Nigeria. We the Yorubas ló yẹ ká dìde ká sọ pé no, alubata ìdarin. So there is nothing like a confusion. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ jẹ́ àjọ máa polongo ẹ̀, kájọ máa pariwo ẹ̀. Orílẹ̀-èdè wa tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, orílẹ̀-èdè wa tó ń sun adùn fún ìran Yorùbá nígbà kan, tí àwọn bàbá wa lè máa kó ọmọ bíi 10 sí school grammar standard ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Orílẹ̀-èdè wa, in all over Africa, ilẹ̀ Yorùbá nìkan náà ti ń fún ọmọ iléèwé ní ìwé, biro, pencil, tí wọ́n fún àwọn olùkọ́ ní oúnjẹ. Orísun wa ni. Ìyẹn ló yẹ ká padà. That is our culture. That is our culture. Ìpọ́njú ò ṣe culture wa, culture Nàìjíríà ni. Ìbànújẹ́ ò ń ṣe culture wa, culture Nàìjíríà ni. Ká ṣiṣẹ́ bí erin, ká máa jẹ̀jẹ̀ ìrírí is not our culture. Culture Nàìjíríà ni. Ká ná kàtà kí mi ò tó wọlé is not a Yorùbá culture. Culture Nàìjíríà ni. Àwọn oríkì kan wà, wọ́n ná ọmọ anáwó sílẹ̀ kóyìnbó tó dé, òyìnbó tún dé, owó náà ń pọ̀ sí. That is our culture. Ká máa fi kọ́rọ́ kan, culture Nàìjíríà ni, it's not our culture. Kọ́mọ jáde nílé ìwé gíga, ọmọ kìíní, ọmọ kejì, ọmọ kẹta, kó jẹ́ wípé a tún padà lọ máa kọ́ṣẹ́ welder, lọ máa kọ́ hairdresser. That is Nigeria culture, it's not a Yorùbá culture. Láyé ìgbà, culture Yorùbá ni pé tọ́mọ bá ti jáde, kó tó jáde, mo ti gbé bàbá yẹn tí bàbá yẹn fún ara ẹ̀ sọ. Ṣé tó fẹ́ kí padà lọ́tọ̀dọ̀ bàbá yẹn ni kí tún ṣe interview bàbá yẹn? Bàbá yẹn ní pé ó kù ọ̀sẹ̀ 2 tó máa parí paper òun, bóyá òun máa pass, bóyá òun máa fail, òun gan ò tí ì mọ̀. Ó ti gba appointment letter lọ́nà márùn-ún. That is the Yorùbá culture. Bàbá kejì ní wípé òun parí iléèwé ẹ bá gbàrà, mọ́tò tó máa gùn ó ti wà á lẹ̀, ilé tó máa gbé ó ti wà á lẹ̀. That is the Yorùbá culture. But ká máa kàwé lẹ́nìí kó bẹ̀rẹ̀ sí ayé Nàìjíríà ti wó. Gbogbo ẹ̀yin tẹ́ ń já darí Nàìjíríà, ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Ìrìn àjò ọdún 4 ní yunifásitì, wọ́n á sọ tẹlòmíì dọdún 7, kò ní carry over o. Wọ́n á sọ tẹlòmíì dọdún 8 kó tó graduate ní yunifásitì, ó ti lọ síbi 33 years. Tẹ́wọ́ wá dé iléeṣẹ́ kan, wọ́n á ní àwọn nílò ìrírí iṣẹ́ tó fẹ́ ṣe yẹ, ìrírí ọdún 3, experience 3 years. Ó dẹ̀ gbẹ́dọ̀ jẹ́ ọmọ 26 years. Irọ́ ẹ̀wá làwọn ọmọ wa ń gé ọjọ́ orí wọn, wọ́n gé sẹ́yìn. That is Nigeria culture. That is Nigeria culture. It's not a Yoruba culture. Ní ìgbà kan, kí n má sọ ìgbà yí àwọn bàbá wa ní Èkìtì tí mo wà yìí, in 2014, 2014, àwọn tó bá ń ta iṣu lẹ́bẹ̀ẹ́ bá títì, iṣu ní time tí iṣu tuntun jáde síta yìí, tó bá lè sẹ́bẹ̀ẹ́ bá títì, bílẹ̀ bá ti ṣú, wọ́n á kàn da nylon bò lórí mọ́lẹ̀ ní kéèsì tó jò bá máa rọ̀, kó jò má bàa pa á.
Tó bá tún dàárọ̀ ọjọ́ kejì, wọ́n á tún ṣí. But now, ẹ lọ sẹ́gbẹ̀gbẹ̀ títì ń sìn. Mo kọjá níbì kan láàárọ̀ ní alẹ́ yìí, ó fó lọ́nà, oníkálukú tí kò ṣù ẹ̀ wọlé. Ìwọ kóṣù mẹ́ tẹ́mi gan bá rí, màá gbé ní ìdájọ́ ńlá kọjá yìí. Tẹ́mi gan bá rí iṣu tẹ́mi onítọ̀ wá ló ń lé iṣu sẹ́bàá títì ní lóru tí òkú wọlé, tẹ́mi gan bá rí, màá gbé. Tí n bá ń ṣe jẹ lọ́wọ́, màá ní Ọlọ́run dáríjì mi. Tó bá dọ̀la gan, mo lè lọ bọ́tọ̀ pé ká ẹjọ́ dárí Ọlọ́run, èmi ni mo gbé iṣu méjì ń bí báyìí. That is Nigeria culture. It's not a Yoruba culture. Àwọn bàbá wa máa kó ọ̀gẹ̀dẹ̀, ọsàn, ọ̀pẹ òyìnbó, báwọn bàbá wa ṣe máa ń pè nìyẹn, iṣu sẹ́bà títì. Èyí owó tó bá fẹ́ tà, òkúta náà máa fi ṣe àpèjúwe, tàbí kán mú owó ọ̀gán kan fi síbẹ̀. Àwọn tó bá fẹ́ rà á dẹ̀ kó, wọ́n á dẹ̀ drop owó yẹn bẹ̀. That is Yorùbá culture. Ó yàtọ̀ síra wọn. Kẹ́ẹ̀rí odidi graduate law tó lọ read law ní yunifásitì tí ń gun ọ̀kadà. That is Nigeria culture. It's not our culture. So it's better for us to go back to our origin. It is better for us to go back to our origin. Ṣé ẹ rí i pé gbogbo ohun tí mo kà á lẹ́yẹ, revolution ò lè ṣe, revolution máa pakun ni, torí Nàìjíríà tẹ́ fẹ́ lẹ́fẹ́ ṣe revolution náà, Nàìjíríà gan ti kú, wọ́n ti sán sórí. Nígbà tí gómìnà kan tó bá ń gba bíi 25 billion ní a month, tí ará ìlú òde ní kankan tó fi ṣe, that is Nigeria culture. Àárí àwọn gómìnà tó fẹ́ ṣe, àwọn godfather, wọ́n dúró tì lẹ́nu ọ̀rọ̀ bàtà ń mú aṣọ ẹ̀dá ni pé àbó ya wèrè, ó yá, máa mú 10% wá. Nígbà tí gómìnà sọ 10% lọ́nà kínní, ọ̀nà kejì, ọ̀nà kẹta, ẹ̀ wá ní kó wá ríṣẹ́ ṣe. That dem ní ẹ lọ wo láti 1960 tọ́nà ti gba òmìnira ọ̀hún, olórí wo ló gùdù nínú wọn? Ọmọdé wo níwà nínú ìbọn? They are all armed robbers, the looters. So it's better for us to go back to our origin. Koiki International, God bless you, my brother. Go back to our origin. Gbogbo ilé tá à ń lò yìí, borrow culture ni. It's not our own culture at all. Láyé ìgbà kan ní Old Ondo State, wọ́n ní àwọn ará bíbá yìí, wọ́n mọ petition ọkọ wọ́n fó lè ní. That is our culture. We cherish our name, but Nigeria, kí ló kẹ́ pẹ̀lú orúkọ? Nigeria culture nìyẹn. In the olden days, tí ènìyàn kan bá jalè lágboolé kan, wọ́n ló borúkọ ẹbí yẹn jẹ́. But Nigeria culture, bó o jí billions of naira, wọ́n á tún ṣe service nínú ṣọ́ọ̀ṣì, ijó àti ìlú náà máa tún lọ gbígbé. The more you thief big, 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 big money in Nigeria, ní sentence ẹ̀ máa fi reduce. Tó bá jí owó kékeré, wàá gbọ́, "We sentence you in 25 years in imprisonment with hard labour." Hard yẹn wọ́n á fà á, with hard labour. Abẹ́ ẹ̀ gbọ́, with hard labour. Ẹ jẹ́ kó wá jẹ́ bíi 155 billion ló jí. Wọ́n lè fi ọdún kankan máa fi ṣe ẹjọ́ yẹn. Nígbà tá adájọ́ máa fi dájọ́ wá ní wìkúdí eléyìí tó fi ṣe ẹjọ́ tó ti wà ní detention àwọn ọlọ́pàá, wọ́n fún lẹ́wọ̀n ọdún 2. Tó bá máa jẹ́ lẹ́yìn oṣù 6, á jáde síta. Ìhun àtúnlọ ṣe, wọ́n á tún lọ ṣe thanksgiving service ní ṣọ́ọ̀ṣì. That is Nigeria culture for you. Nigeria culture promote armed robbers. Nigeria culture promote kidnappers. Nigeria culture produce 419. It's not our culture. Kí ló dé tí Yorùbá ń gbé nínú àjòjì?
Àjòjì culture. Mọ́tò fẹ́ yẹn kan, wọ́n dẹ̀ ń gbàdúrà lórílẹ̀‐èdè mọ́ lọ́lọ́run lè gbọ́, torí pé Yorùbá gan ti kọ ìlànà Ọlọ́run ńlẹ̀. Ibi tọ́lọ́run dá wa sí, àdúró ń bẹ̀. We are not a Nigeria. We are not a Nigeria. This time, in time like this, all Yorùbá must say bye bye to Nigeria. Òní mo fi sọ wípé orílẹ̀-èdè tó ti kú ni, tí àwa náà ò bá jáde ńbẹ̀, ìgbé ayé òkú là ó máa gbé. Tá a bá jáde ńbẹ̀, ẹgbọ́n mi bí, ìgbé ayé òkú là á máa gbé. Orílẹ̀-èdè tí ń sun ìkorò lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni, you see graduate lórí ọ̀kadà tí ọpọlọ ẹ̀ dẹ̀ jí, kì í ṣe irú àwọn abẹ́ akúrò ẹ̀tẹ́ báyìí, tí ọpọlọ ẹ̀ jí ńgbà tó kàwé tán, tí ò ríṣẹ́ ṣe. Gbogbo gbà tó wà ní school náà, ekun mú tọ̀tún, ó bọ́ sí tòsí kó tó rí owó iléèwé san. Ìjọ tó lọ ṣiṣẹ́ bíríkìlà, tó lọ bá wọn rú pọnpọ́n, ibẹ̀ ló ti fọwọ́, ló ti fojú sí bọ́n ti ń rẹ́lé. Ńgbà tó kúkú jáde tí ò ríṣẹ́ ṣe, ó kúkú padà, òun náà di bíríkìlà pàpàǹdodo lọ́wọ́ máa gbé ẹnjìníà, bí òyìnbó rẹ̀ máa ń pè é, ẹnjìníà tó ń kọ́lé ni. Irọ́ ni, bíríkìlà ni o, bíríkìlà ni, bíríkìlà ni. Tó bá dé site gan, tó bá bá bùrọ̀dá wa nínú aṣọ bíríkìlà tó mú ọ̀bẹ, ẹ̀rù máa bà ẹ́. That is Nigeria culture. Nigeria culture, ó ń wa ọkọ̀ Yorùbá padà sẹ́yìn ni. Èèyàn kan wá sọ wípé confusion wà láàrin àwọn ọmọ Yorùbá. There is nothing like a confusion. No, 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 no. Àwọn tó dúró lórí wa, wọ́n dúró déédéé. Bàbá Akíntóyè dúró nígbà tí wọ́n ń ṣe Onítìrí. Olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ Òòṣà, ó dúró nígbà tí wọ́n ń ṣe Onítìrí. Àwọn ní fẹ́ wá ní ìjà ayé dẹ̀ ti fẹ́ wọn lọ, wọn àdẹ̀ ní gbérí mọ́ láéláé láéláé. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. The revolution cannot give us freedom. Revolution kò lè fún wa ní freedom nínú Nàìjíríà. Nàìjíríà gan ti kú. Àwọn tó pariwo fún revolution, revolution, wọ́n mọ̀ pé Nàìjíríà ti kú. Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, mọ̀ pé inú dead country la wà. My people, regional government kò lè ṣe wá lóore. Regional government under the dead country called Nigeria. So you must say no to it. Say no to it. Ẹ̀rí táwọn Afẹ́nifẹ́re dákẹ́ tí wọ́n mọ́ tó fẹ́ sọ mọ́. Omi ti tẹ̀yìn wọ̀gbìn mọ́ wọn lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni, omi ti tẹ̀yìn wọ̀gbìn mọ́ wọn lọ́wọ́. Àwọn náà wọ́n ti wá mọ̀ sí pé Nàìjíríà ti kú, pé nobody can fix Nigeria again. But wọ́n mọ̀ pé tẹ́ máa sọ̀rọ̀ síta, irú àwa ẹ̀ máa mókúta, máa sọ wọ́n lókúta pa ni. Àwọn ọmọ tára ń kan, wọ́n á sọ wọ́n lókúta pa ni pé bàbá ṣe bẹ́ẹ̀ yín, ẹ̀yin lẹ́tàn wá sí, ẹ̀yin lẹ́tàn wá sí nígbà yẹn lọ́nà ọ́. Ṣẹ̀ṣẹ̀ ìlú lẹ́ máa dé. Mo ní mo dé ìlú kan, màálù tó wà nínú ìlú yẹn ó ju population àwọn ènìyàn tó wà ń bẹ̀ lọ. In a dead country called Nigeria. So my people, ẹ má ṣe gba confusion láàyè. Bí oní Saheed ọmọ Òṣùpá ni, ó ní ẹ má fẹnu pèpè kúpè sínú ayé mi, àwa ò fẹ́ ṣàbí ṣùgbọ́n nínú ayé wa. Ká má fẹnu pé confusion sínú ìrìnàjò Yorùbá Nation. We stand gidigba. No going back lọ́rọ̀ Yorùbá Nation. No going back. The more everything hard lójoojúmọ́ lójú àwọn ènìyàn ń là sí. Tó bá lè mú sójà pé let everybody go our own way, ó yìnbọn, ó yìnbọn ni, ó yìnbọn. So ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, Ẹ má jẹ́ ká gba ìrẹ̀wẹ̀sì láàyè. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ má jẹ́ ká gba ìrẹ̀wẹ̀sì láàyè. Ìbànújẹ́ ni, ìbànújẹ́ ńlá ni fún òbí tó tọ́mọ nílé ìwé tán, tọ́mọ jáde tí ò ríṣẹ́ ṣe, tó tún jẹ́ pé òbí yẹn ló ń raṣọ sọ́mọ yẹn lọ́rùn, tó ń fún lóúnjẹ, tó ń ra bàtà sí lẹ́sẹ̀. Wọ́n á máa pariwo, What turn our youth to yahoo yahoo boy?" Nigeria culture ni. Yes, what turn our youth ladies to oloshos? Nigeria culture ni. So we must say no to Nigeria. In time like this, me and you must work together as a Yoruba man to end Nigeria.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.